Àwọn ọmọlẹ́yìn ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari, wọ́n mà ti ń gbéra, wọ́n ti ń múra, wọ́n ti ń bẹ̀rẹ̀ ìpàdé ọ̀tẹ̀ láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àti láti bọ́ sínú ẹgbẹ́ òṣèlú míì láti parapọ̀ mọ́ àwọn alátakò láti dojú ìjà kọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027 àti láti gbàjọba kúrò lọ́wọ́ bàbá náà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé láti ìgbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gba ìjọba Nàìjíríà ìní àwọn tó bá Buhari ṣe ìjọba, pàápàá àwọn tán jọ ṣe ìjọba tán jẹ́ mínísítà, iná ti ń fi ẹjọ́ ẹ̀sùn kiri pé ìjọba ẹ̀ ó ń fi ayé ní àwọn lára, ó ń yẹ̀yẹ́ àwọn tó ń ṣiṣẹ́ nù ìjọba Tinubu, wọ́n ń tú àṣírí àwọn síta. Bẹ́ẹ̀ ni wọ́n tún gbé àwọn kan nínú àwọn tí wọ́n wà ní àtìmọ́lé lásìkò yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ọmọlẹ́yìn Buhari tán jọ ṣèjọba, pàápàá àwọn mínísítà, wọ́n ń jẹ́ kó di mọ̀ pé bí ìrẹsì bá pàkúta, kì í ṣe ẹnu oníbàárà ló yẹ ká ti gbọ́. Wọ́n ní nígbà tó jẹ́ pé ọmọ ẹgbẹ́ òṣèlú APC kan náà òun àti Tinubu, òfin òṣèlú sọ pé ó yẹ kó máa dáàbò bo àwọn ni bó bá rí àṣìṣe tàbí jẹgúdújẹrá kankan lára ìjọba tí ó kọjá, dípò tí yóò fi máa sọ di nǹkan táwọn oníròyìn yóò máa gbé, ó yẹ káwọn parí ẹ̀ lábẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC ni. Gbogbo eléyìí ni wọ́n ló ń bí àwọn ọmọlẹ́yìn Buhari tí wọ́n jọ ń ṣe ìjọba, iná ló ń bí wọn nù. Bẹ́ẹ̀ la gbọ́ pé wọ́n ti panupọ̀ pé pẹ̀lú nǹkan tí Tinubu ń ṣe fáwọn ẹ̀, àfi káwọn fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ fún un. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé ẹgbẹ́ òṣèlú tí àwọn ọmọlẹ́yìn Buhari tí wọ́n ń pinnu láti darapọ̀ mọ́ báyìí ní ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, èyí tí wọ́n ń pè ní ADC. Bẹ́ẹ̀ la gbọ́ pé àwọn ọmọlẹ́yìn Buhari tó tún wà nínú ẹgbẹ́ òṣèlú CPC, ìyún ẹgbẹ́ òṣèlú tí Buhari tí ó jẹ́ adarí wọn àti aṣíwájú wọn kan tó dá ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀, a gbọ́ pé àwọn náà wọ́n ti múra láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Ní tí wọ́n sì fẹ́ ṣe òun ni láti kó ẹgbẹ́ òṣèlú ADC náà lọ papọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ẹgbẹ́ òṣèlú SDP àti ẹgbẹ́ òṣèlú PDP láti jọ parapọ̀ fa olùdíje kan sílẹ̀ láti gbàjọba kúrò lọ́wọ́ Tinubu lọ́dún 2027. Ṣùgbọ́n tá a gbọ́ pé nígbà tí Tinubu tó ti ń rí gbogbo eléyìí, a gbọ́ pé ó rán àwọn èèyàn sí Buhari láti bá a sọ̀rọ̀ pé kó bá àwọn ọmọlẹ́yìn ẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, a kò tí ì mọ ìhà tí Buhari kọ sọ́rọ̀ náà tàbí irú ìgbésẹ̀ tí yóò gbé lórí ọ̀rọ̀ ọ̀hún. Ṣá ò ní báyìí, àwọn ọmọlẹ́yìn Buhari, pàápàá àwọn tí wọ́n jọ ṣèjọba, pàápàá àwọn mínísítà ẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ ìpàdé ọ̀tẹ̀ láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC àti láti parapọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú alátakò míì láti lé Tinubu kúrò lórí àlééfà lọ́dún 2020.